Ṣàánú ẹ, má jẹ́ kú. Mi ò fẹ́ kú.
Nǹkan tó ń ṣe àwọn olóògùn máa ń pè ní ventricular septal defect tí à ń pè ní ihò nínú ọkàn.
But I can assure you pé nǹkan kan ò ní ṣe ọmọ yẹn.
Adùnọlá, màmí, ó sì fẹ́ bá yé mi jẹ́.
Ṣé Daddy Praise nìyẹn?
Yes.
Ẹ wo, àwa kidnapper là ń pè.
Jésù!
Mi ò rò pé woman yìí lè ṣe irú nǹkan tó ń sọ.
Tó bá gbọ́rọ̀ táwọn ọlọ́pàá yẹn sọ dáadáa, wà ní pé the exact amount tó need láti treat ọmọ ẹ̀ olóbìnrin lọ́wọ́ fún ransom.
Ó fún mi ní ọmọ ẹyọ kan kí n fi máa ṣèkejì ara mi. Ọmọ náà ló tún wá fẹ́ jádánwó sínú ayé mi, Ọlọ́run.
Ṣé bí wọ́n ti bímọ síta? Ẹyọ kan tó jẹ́ ti tèmi ni kí nǹkan ṣe, àbí?
Má wò ó, kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣọmọ yín lágbára.
Wàláì tàláì, bó kò bá ń jẹ́ tẹ̀lé kúrò.
Àṣẹ.